School àtàwọn ọmọdé, wọ́n gbìyànjú ní ìwọ̀nba tiwọn, despite pé wọn ò sí at the federal level. Ìyẹn ti bẹ̀ yẹn. Two, pé bàbá ò ṣe the right thing. Bàbá, àìmọye èèyàn tó wà ní èjì bàbá yìí, àìmọye àwọn èèyàn tó ti jẹ́ politician Nàìjíríà, tó ti rule Nàìjíríà, tó ti jẹ́ èèyàn pàtàkì, tí wọn ò ronú pé ọmọ Yorùbá wà nígbèkùn. Bàbá yìí nìkan ló wò ó pé, ah, bí Yorùbá ṣe ń lọ yìí kò máa dáa. So kò yẹ ká blame bàbá yìí for anything. Ọjọ́ alẹ́ bàbá yìí tó yẹ kí bàbá yìí rọra máa ṣe ilé ayé ẹ̀, òní bàbá yìí fi ń jà fún Yorùbá kí ìran Yorùbá kó má parun. That's my second point. The third one, pé àwọn èèyàn ẹ oyin láti ìletò sí ìletò, kíní kan kíní kan, àwọn ọmọ Yorùbá ń gbà míì ṣekúṣẹyẹ ni wọ́n. That's Yorùbá for you. Yorùbá, wọn ẹnu wọn ò ń kò, wọn ò ń pọkàn pọ̀ ṣe nǹkan, wọn ò ní akíkanjú pé let's push. No, wọ́n máa fi rúgbẹ́rú, wọ́n máa fi rùwérù. They would like to moan and complain instead of doing the right thing at the right time. Ẹ jẹ́ ká jáde. Èèyàn mélòó ló jáde? How many people came out? Is this same complaint. A fẹ́ gba ilẹ̀ Yorùbá lórí kíni? One, lórí identity wa, kí identity wa kó má sọnù, because bá a ṣe ń ṣe yọ́bọ̀ yọ̀bọ̀ yọ́bọ̀ yìí, kí identity Yorùbá kó má parun ni, tó jẹ́ pé wọn ò ní mọ Yorùbá mọ́, kọ́ má máa lọ pè wá ní Yorùbá Fúlàní. Secondly, insecurity, kò síbi tó safe ní ilẹ̀ Yorùbá. Ìgbà tí insecurity ò bá sí, ebi máa pa àwọn èèyàn. People can't go to farm. Mo ti sọrí lórí program yìí, ní age of 10, age of 9, age of 12, when I was growing up, wọ́n máa ń rán wa lọ sí oko. Ta ló lè rán ọmọ ẹ̀ lọ sí oko etílé ìsìn pé, "Ẹ sáré lọ múṣu wá, ẹ sáré lọ gé ọ̀gẹ̀dẹ̀ wá"? Kò possible. Àwọn èèyàn lè lọ oko like they used to do. Ìgbà yẹn, bàbá, my parents, they were teachers. Equally, wọ́n ṣe ń jẹ́ tíṣà náà náà ń dá oko, ebi ò dẹ̀ pa wá. Èèyàn mélòó ló lè lọ sí oko ń sìn ẹ́? Things are very tough nílé ìsìn. Àwọn èèyàn ò lè ra oògùn lásán láti lò. They can't look after themselves, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. They have to be begging, they have to look forward to the diaspora láti gbowó. So education ti bàjẹ́, everything has destroyed, go to zero. So eléyìí tí Tinubu ó fẹ́ kí àwọn nǹkan tí àwọn Haúsá àbí àwọn cabal ń sọ fún pé, wo, scare this your people in, ká má lọ fi ojú di in order to kọ́ quench iná àwọn tó ń fẹ́ nation wọn, like Igbo, like Yorùbá, pé kọ́ shut wọn up. They might bring Tinubu back again, and Tinubu can even fraud his way in again. So àwa ni a ò ní gbà. Kò lè scare wa. He can't stop the movement. Kò lè dá dúró, kò possible. Ṣebí ìyàwó ẹ̀ lọ sí Benin, ó lè fún wọn ní 1 billion. 1 billion for what? 1 billion rubbish. Ṣé 1 billion làwọn yẹn fẹ́ máa fi jẹun? 1 billion ló fẹ́ jí àwọn òkú tán ti pa wọn, ló fẹ́ jí wọn dìde? 1 million ló fẹ́ fìdí gbogbo àwọn ilé tán ti sọ di ahoro? Come on, we have to stand up to the task. Ó máa hard, ó máa rough, but we should know what we want and stand for it. Àwọn Ìgbò mọ nǹkan tó ń fẹ́, àwa náà a mọ nǹkan tá ń fẹ́, but we should push. A gbọ́dọ̀ máa gbóná lẹ́ni atútutù lọ́la, ṣekúṣẹyẹ ẹ kinní kan ẹ kinní kan. We like to complain too much instead of ká ṣe nǹkan tá a fẹ́ ṣe, and a gbọ́dọ̀ ṣe é. Tó má ti pè fún rally, ká jáde ní gbogbo àgbáyé tá a bá wà. That's what we are expecting, that we should come out and how and shout and make our voice known pé "Mm-mm, enough is enough." A fẹ́ sí nínú Nàìjíríà mọ́. Àìmọye ìlú tó wà ní Europe yìí tí wọn ò tó local government kan. Àìmọye ìlú tó wà ní Europe yìí tán tó state kan. Nàìjíríà, wọ́n ṣe lé ayé wọn, and they are being called a country. For God's sake, what is Nigeria?
Is this stupid Nigeria that à ń pọ́n létà ń pọ́n ní gbogbo ìgbà? A dẹ̀ mọ̀ pé kò lè work. Ilé tá a fi tọ́mọ ni ìrì ló máa go náà ni. Kí nǹkan má ti bàjẹ́, kó má ti dojúrú di ìgbà tó máa túká ni. Ó yìí máa túká, but the earlier the better, and we should stand up for our rights. Tinubu, orí ẹ̀ ò pé ni, orí ẹ̀ ò pé rárá rárá. A gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé orí òun ò pé, kò lè pa wá lẹ́nu mọ́. He cannot stop us. Ó ń parọ́ ni, he just lying. Ó dẹ̀ scare àwọn people. Ẹ DSS lọ pa wọ́n. Which DSS is this? Kí ló dé? Òun lọ sí àwọn ìlú kiri, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. He can't shut us up, kò possible. Àwa la máa jẹ́ kó mọ̀ pé kò lè pa wá lẹ́nu mọ́. We want our nation and we going to have Yorùbá nation. Kò lè pa wá lẹ́nu mọ́. That's what I need to contribute. Thank you so much.
Ìyáàfin wa Comfort Cobham, Elédùmarè kó bá mi kẹ́ ìyá yìí dáadáa. Lára àwọn ìyá tí wọ́n fi wá sílẹ̀. Tó bá jẹ́ gbogbo ọmọ Yorùbá náà ni ó ń sọ pé Kóìkì àní tó pọ̀, £10, á níṣẹ́ tó máa ṣe láti fi jẹ́ kí platform wọn kó get very strong. Ó yẹ kí Koiki Media ti strong gan ju gbogbo ilé lọ, but for the reason known, ìdúpẹ́ fọlọ́run pé kò tí ì wálẹ̀. Àwọn kan tẹ̀ rò pé bóyá at some point a máa give up, ìrẹ̀wẹ̀sì máa wá. Yes, kò sí nǹkan tí wọ́n lè ṣe tí kò ní sí obstacle. Àwọn kan ní ẹ lọ wáṣẹ́, lọ ṣe this, wọ́n ti gbàgbé pé iṣẹ́ kan ní iṣẹ́ tó lọ ẹ̀gbẹ́ dání. Tí bá tún wá lọ ṣe ju eléyìí lọ níṣẹ́ míì, ìbò láti máa wá níta. Mo kí bàbá wa Láre, wọ́n ní we want our own nation. Òun náà là ń sọ. Bàbá mi Àṣàyè Bánkọ́lé, mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ìpínlẹ̀ tẹ́ bá wà, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Ó ń ṣọmọ lókùn bẹ́ẹ̀ ni mo ní ẹ̀jẹ̀ kan ló ràn lára Tinubu, kò possible. Ẹ bá gbóhùn sókè, Sky ọ̀ka gbọ́n tí ẹ̀yin náà fi bá wa sọ. Ẹ má gbàgbé, ẹ bá fẹ́ support Koiki Media, ẹ pè wá, ẹ fún wa ní support yín ká lè fi ṣe operation the next at least 2 months to 3 months, ká lè ní funding. For now, a ní funding láti fi operate, and as a media personnel, we need funding to operate. No funding, ó máa dé nígbà tá a bá já íńtánẹ́ẹ̀tì ní ilé mi nísìn bí ẹ máa ní ká wá ṣe program. Question nìyẹn, ara funding náà nìyẹn. Cannot wait until all this is happening. We need to keep it going. So ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ kó sú yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ràn wá lọ́wọ́ rí, ok, Koiki, ẹ jẹ́ kí èmi náà náwó síbẹ̀, ó better kí n bèrè than, and it's ethical. Kò sí media náà, CNN, Sky News, BBC, Fox News, NBC, Al Jazeera is funded by the Qatar government. Ẹ bá rí tí gbogbo ẹ̀ ń dán, kámẹ́rà wọn ń dán, is funding. Èmi ò ń ṣe blogger o, mo ń ṣe vlog. We are journalists, we are media organization, and we have released our media channel for Yoruba Nation until declaration day. We will then decide how to get our funding. Ẹ bá gbóhùn sókè, Sky ọ̀ka gbọ́n tẹ́tẹ́ sọ ní kíákíá.
Ẹ káàsán sà.
Ah, obìnrin ló wà ń bẹ̀.
Kí mo kí gbogbo ilé.
Kí lorúkọ yín?
Ọpẹ́yẹmí ni sà.
Ọpẹ́yẹmí, ṣọkùnrin ní àbọ̀bìnrin?
Obìnrin sà.
Ọ̀dà Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Àmín, àmín. Ẹ káàsán sà. Ah, mo kí gbogbo ilé. Màmá mi tó dẹ̀ sọ̀rọ̀ náà, Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún wọn fún wa.
Àmín,
Àgbà wọn á dalẹ̀. Ẹ mo ti kí àwọn bàbá mi náà yẹ pé wọ́n ti sọ̀rọ̀ síwájú. Ohun kan lèmi kàn máa ń gbọ́ nígbà tí mo kéré, wọ́n á ní ìran Yorùbá kan kì í ṣẹrú, wọ́n ní ìran Yorùbá kan kì í ṣagbe. Ṣùgbọ́n ní ìsinyìí, àwọn ará abẹ́làmọ̀pọ̀ máa ń wà ní títí tó máa ń tọrọ bárà. Tá a bá wá wáyé ìsinyìí, àwọn ọ̀dọ́ wa púpọ̀ nínú wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé wọ́n kàn wà, wọ́n ń ṣagbe ni. Màá wọ ẹlòmíì, máa ní, "Ah, Yorùbá ti wá di ẹni tó ń ṣagbe."
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ti pẹ́ l'abroad. Ẹ jọ̀ọ́, èmi ti pẹ́ l'abroad. Kí ló ń pè ní agbe? Ẹ mọ̀ fáwọn ti kúrò ní ti pẹ́. Yorùbá yẹn ti
Àwọn tó máa ń tọrọ owó ni sà. Torí ẹ̀ ni mi ṣe ń sọ àwọn Yorùbá yẹn so that àwọn kọ̀ọ̀kan máa mọ nǹkan tí mò ń sọ.
Yorùbá are now fine bara. Ok, ó ti yé mi dáadáa ní ẹgbẹ́ òsókè ìyá wa.
Ṣé I understand? Ṣé I understand? Because màá wò and àwọn kan pàtẹ́ pé torí tèmi bá ń wo Yorùbá, tí bá ń wo Yorùbá film, mo máa ń kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Even gan tí bá ń wo American film, mo máa ń kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Àwọn bàbá wa ń gbà yẹn, àrà tó wà nínú wọn, wọ́n ti kú pẹ̀ lára yẹn. Tẹ bá wo àwọn kan tó jẹ́ pé bóyá àwọn onífá ni wọ́n, nǹkan tó yẹ wọ́n máa wọ àwọn ọmọ wọn ti mọ̀ pé táwọn bá fi iṣẹ́ yìí lé wọn lọ́wọ́, ọ̀tọ̀ ní nǹkan tó máa fi ṣe.
Nǹkan tó wà nínú wọn yẹn, wọ́n ti kú pẹ̀lú ẹ̀, tí kò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé I understand? Tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Nísìnyí, èmi máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi pé nísìnyí àwọn torí kọ́ ibi tí mi ti ń ṣiṣẹ́, àwa Yíbò gbogbo ara ìjọ ń ṣiṣẹ́. Mo ti bá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀hún Yíbò, mo ti bá wọn ṣiṣẹ́, mo mọ ìmí ìwà mi. Mo ti lọ sílùú Haúsá because mo ń gbá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Mo ti lọ sílùú Haúsá. Bí èèyàn bá lọ sílùú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àmọ́ bó ṣe ń ṣe àwa Yorùbá, àmọ́ nǹkan tó máa ń ṣe. Kò ń ṣe gbogbo wọn o, ẹ sà, kò ń ṣe gbogbo wọn. Àwọn kọ̀ọ̀kan nínú wọn, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé ìhà tí Yorùbá lè dé lélẹ̀, ìlú àwọn lélẹ̀. Ṣe understand? But ìyẹn kọ́ ni nǹkan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo fẹ́ sọ ni pé bí èmi ṣe wà yìí, mo sì young o, but mi too young. But nǹkan tí èmi kàn fẹ́ ni pé tó bá jẹ́ pé Yorùbá nation yìí, mi nǹkan kan wá sí mi ní ọkàn ní ìjẹta, mo pé tẹ́ bá wo, mo wo fíìmù American film kan, wọ́n show image British, that's US. Ẹ mọ̀ pé ó ní image pé ó gbé kinní sókè. Mo mọ̀ pé Yorùbá náà ní image titi wọn tó jẹ́ Odùduwà. Nàìjíríà ò ní image, bàbá. Tá bá ní kí ni image Nàìjíríà, Nàìjíríà ò ní image. Àwọn Haúsá, àwọn Ìgbò náà ní image titi wọn. Tẹ́ bá wò, Ìgbò ní image, but ẹni kẹ́ àwọn ẹlẹ́kẹta wa kọ́ gbé image wọn jáde, wọn ò ní. Ẹ sà, wọn ò ní. Ibi tó yẹ kí àwọn àgbààgbà Yorùbá, àwọn ọba wa, pàtàkì jùlọ àwọn tó jẹ́ ọba, ibi tó yẹ kó ti gbé àwọn ìgbésẹ̀, bóyá torí àwọn ìjọba ń fún wọn lówó ni wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ o. Ṣùgbọ́n kò yẹ ká ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ṣe understand? Ó ní rally kan tán ní àwọn kan ṣe tán ní ọba ìjọra ó dethrone àwọn chief ẹ̀ kọ̀ọ̀kan. Ṣe understand? But àwọn kan kún wà tó yẹ pé a gbọ́dọ̀ ṣe. Ìjọba lè máa fún yín lówó, ẹ̀tọ́ yín ni. Ṣe understand? Tí ìjọba bá fún yín lówó, ẹ̀tọ́ yín ni. Ṣùgbọ́n nísìnyìí, ó ti di pé ìjọba ló ń darí àwọn ọba wa. Ẹ sà, tó bá lè ṣe ìgbésẹ̀, mímọ̀ pé ìlú ìmásábá ní ìlú ìṣìmádá, tá a bá ti gbé ìgbésẹ̀ tó máa fi dá, bàbá, a ṣe máa wà bẹ́ẹ̀ ni. Tá a bá ti gbé ìgbésẹ̀, a ṣe mí ní nǹkan tí mo kàn fẹ́ sọ náà nìyẹn. Mi ní nǹkan púpọ̀ tèmi fẹ́ sọ.
Èyí tẹ́ sọ ẹ náà, ọ̀rọ̀ ẹ ti sọ òkodo ọ̀rọ̀. Mo gbọ́ àwọn kankan tẹ́ sọ, ẹni téèyàn bá lọ ilé Haúsá, wọ́n ń jẹ́ kó yé wa pé ilẹ̀ tàwọn nìyẹn bọ̀. Lọ́dọ̀ tiwa níbí, àwa kọ̀ gbàgbàkúgbà. Ẹ kò ń ṣe pé tá a bá gba ilẹ̀ wa náà, àwọn èèyàn ní gbé pẹ̀lú wa. Ẹbí mi náà wá gbé pẹ̀lú àwọn òyìnbó ni, àmọ́ mò ń gbé pẹ̀lú wọn látara òfin tó ní a fún ẹ. Mo ò lè gba gìrì ṣe tí mo fẹ́ ṣe nílé tí bá wálé nísìn. Ẹ rí i pé táwọn èèyàn bá wá Nàìjíríà, a máa ń rò pé, "Ah, lawless country," though kọ́ kò ń ṣe lawless, but it's still lawless. But tá a bá ti padà sí airport bíbà, òfin yẹn máa dàbí ìgbà tẹ́ pé wọ́n ò tí ì sọ fún ẹ, ọmọ pé òfin wà níbẹ̀. But ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé àwọn sisters wa bíi tẹ̀yìn báyìí, ṣe ni wọ́n rò pé bóyá tá a bá gba country, àwa tá a wà l'abroad la máa wá ṣe. Wọ́n ti gbàgbé pé gbogbo ata pera wa lọ́mọ Oòduà, ọmọ Yorùbá, àwa náà lájọ máa ṣe. Ẹ sọ̀rọ̀ football nísìn, ṣé mọ̀ pé football yẹn nísìn, I'm sure pé bóyá ẹ fẹ́ gba national ní bí local ni mo mọ̀ tẹ́ gbá, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà míì lẹ́jọ́ máa dùn ún. Ìyẹn á máa sáré àfà, sáré babaláwo, sáré wòlíì, torí yàn fẹ́ jẹ part of the football club. But níbí báyìí nísìn àti ní Germany, ká sọ pé Germany nísìn, àwọn obìnrin wọn nísìn, àwọn Germany nìkan ni. A lè wá lọ́mọ Nàìjíríà o tó gbé ní Germany o, tó ti di citizenship o, tó ní right láti gbé níbẹ̀ o, kó bá wọn gbá bọ́ọ̀lù. But bí ṣe sọ lẹ́ẹ̀kan, allegiance tó máa ní is gonna be for that country. Àwọn nísìn, àwa nísìn, tí gbogbo wa bá wà together, bí wọ́n ṣe ń ṣèjọba Tinubu lọ́wọ́ nísìn, àwọn ẹ̀yà tó kù ò fẹ́ràn Tinubu débi pé wọ́n máa sọ pé àwọn fẹ́ give allegiance fún. Ọ̀tá bá dá dúró gẹ́gẹ́ bí country tiwa, we can run things, we can do things on our own. Mo rò pé àwọn tó jẹ́ ọmọ Yorùbá obìnrin, ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí. Eléyìí ò sọ pé àní rí ayé wa ṣe bá ṣe fẹ́ ṣe, but right now, bẹ́ẹ̀ ṣe sọ, the more we spend in Nigeria, the more it's gonna be a catastrophe. Mo mọ̀ tó jẹ́ ní èdè òyìnbó. Ẹ ṣé gan nìyá wa, àtúmọ̀rí yín. Ẹ ṣé gan ni o.
Àmín sà, ẹ ṣé sà, inú ẹ̀ pẹ́ fún wa.
Ẹ ṣé gan. Bàbá wa Kenny, ẹ̀yin ló kàn, Kenny boy, ẹ bá wa gbóhùn sókè ká gbọ́ ibi tẹ́yin náà ti fẹ́ wọlé. Ẹ̀yin tẹ́ ń pè wọlé, tẹ́ ń ju sí nọ́mbà ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká clear àwọn tó wà lórí TikTok.
Kí n tó tún láǹfààní àti gbẹ̀yìn náà wọlé. Ẹgbọ́n sókè sà.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, káàárọ̀ oòjíire.
Wọ́n ń gbọ́ yín.
Orílẹ̀-èdè Yorùbá tí à ń sáré rẹ̀ yìí yóò bọ́ sí o.
Àṣẹ Èdùmàrè.
Pẹ̀lú àṣẹ àwọn alálẹ̀ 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 Ifẹ̀, Ọ̀yọ́, Èkìtì, Ẹ̀gbá, Aké, Òwu, àwọn alálẹ̀ Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yóò jẹ́ kó bọ́ sí o.
Bọ̀ Super chat àbí gift ẹ̀ fún wa, à ń gbọ́ yín.
Mo ní ẹ̀dùn ọkàn tó pọ̀ gan lórí orílẹ̀-èdè èyí tí à ń sáré rẹ̀ yìí, ń ṣe orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Oòduà. Ẹ̀dùn ọkàn mi ni wípé ẹ já wo orí ètò yìí, àwa 94 la kù náà, a ti di 97 padà. La fẹ́ sọ wípé àwọn èèyàn ò mọ̀ pé ètò yìí ń lọ lọ́wọ́ ni.
Tàbá náà mọ̀rọ̀ ni wọ́n mọ̀ kákọ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀, mò ń play devil advocate ní sà.
Ó dà bẹ́ẹ̀, mo gbà mọ́ra bẹ́ẹ̀. Bá rántí, mo pè ní ìgbà kan ní direct call, mo béèrè ìbéèrè yẹn náà, mo sì tún wà lórí ẹ̀. Láàárín àwọn ènìyàn wa tí a gbẹ́kẹ̀lé wípé wọ́n ṣetán láti bá wa ja ìjà òmìnira Yorùbá Nation, nínú 100% tá a ní, jẹ́ a lè fọwọ́sọ̀yà wípé 80 or 70% ṣetán láti jáde láti gba orílẹ̀-èdè yẹn? Ṣé a lè fọwọ́ sọ̀yà? Mo gbọ́ bàbá mi tó pè láti Èkó lẹ́ẹ̀kan tó wà ní Ọgbà tọ́nọ́gbà làwọn wà tí wọ́n pè.
ọgbà.
Tẹ́yìn náà dẹ̀ testify sí pé àwọn grassroots wọ́n wà lára wọn. Ìjẹ́ tó bá ṣẹlẹ̀ lénìí, tó ṣẹlẹ̀ lénìí pé ó yá, ẹja bọ̀tà, ohun tó bá fẹ́ gbà la fẹ́ fún, àkókò tó láti gba òmìnira, ènìyàn mélòó nínú àwa 100% ọmọ bíbí, mi ò sọ wọn ọmọ àlè o, ọmọ ọ̀pọ̀ ọmọ àlè ti wà àárín wa. Ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ ní local government mi lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn tẹ́ ẹ pè ní orílẹ̀-èdè yẹn, ọmọ Haúsá náà fẹ́ lò as a chairman now.
Ah ah.
Yes, ní ẹgbẹ́ tẹ́ ẹ pè ní ẹgbẹ́ yín APC, tẹ́ ẹ pè APC yẹn, ẹgbẹ́ tẹ́ ẹ pè ní ẹgbẹ́ APC yẹn, ọmọ Haúsá náà fẹ́ lò ní local government ni wọ́n, nítorí ìyá tó bí bàbá ẹ̀, ọmọ ilẹ̀ Àwórì ń bẹ̀ ní Lagos State ni mò ń sọ nípa èyí o. Ẹ gbọ́, òun náà fẹ́ fi lu ọmọ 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 bí ẹ pé bàbá tó dẹ̀ bí bàbá bàbá ẹ̀ Haúsá ni, tó hàn sí gbogbo wa. Ẹ gbọ́, ènìyàn mélòó ló lè fọwọ́ sọ̀yà, ká gbàgbé àwa tá a wà ní diaspora, wípé tó bá délé ní, ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ mú òǹdè mú òǹdè, ẹni tó fẹ́ mú àyájọ́ mú àyájọ́, ẹni tó fẹ́ mú eléyìí kó mú eléyìí, ló lè fọwọ́ sọ̀yà wípé mo ṣetán láti fi ẹ̀mí mi sílẹ̀ nítorí àwọn ọmọ mi fún orílẹ̀-èdè tá à ń sá eré ẹ̀? Ó dára lóòótọ́ bá a ṣe ń sá eré ẹ̀. Mo sì kí bàbá wa tí wọ́n
Mélòó ló fẹ́ fi ara ẹ̀ sílẹ̀, ló fẹ́ fara ẹ̀ jìn?
Bẹ́ẹ̀ ni, ló fẹ́ fara ẹ̀ jì. Yorùbá bọ̀ ẹ jẹ́ kó yé wa dáadáa.
Ǹjẹ́ tó bá mọ ìdí tí wọ́n tó fẹ́ fara wọn jìn yẹn, ǹjẹ́ wọn ò ní dìde? Bí àwọn ò mọ̀ dáadáa lóòótọ́, àwọn kan lè ní, "Ah, látọdún 5 ṣé wọ́n mọ̀ tó ní?"
Bàbá
Àwọn kan ní màálù tó ń jẹ, àwọn kan ní kò ń ṣe bẹ́ẹ̀. Ṣé tí wọ́n bá gbọ́ àgbọ́yé, tó mọ àǹfààní ẹ̀, ṣe rò pé wọ́n ò ní fẹ́ dìde? Yàtọ̀ sí pé wọ́n, like I said, mo ti lo sentiment púpọ̀ náà, àwọn èèyàn wa, à ń fi sentiment sí pẹ̀lú àwọn olóṣèlú, and sentiment yẹn ó wà nínú àwọn tó jẹ́ diaspora àtàwọn tó wà nílé náà ni. I believe that nínú 100%, èmi á ní gbogbo 100% yẹn ni, èmi ni mò ń sọ bẹ́ẹ̀ o. A lè dispute yẹn, a lè disagree lórí ẹ̀. Ìdí tí mo dẹ̀ ṣe sọ pé àwa 100% ni pé yàtọ̀ sí àwọn tí wọ́n expect pé kí nǹkan kan dìde káwọn tẹ̀lé, àwọn ò lè dá dìde nísìn torí ìbẹ̀rù. Gbogbo aládẹ mọ tó ń pè ní ìbẹ̀rù nílé.
Wọ́n lè wá ìbò lóye lọ́lọ́ ká mọ́lé tó fi lè lọ ká lóye mọ́lé, ta ni wọ́n lè ká mọ́lé? But tí gbogbo wa bá dìde ní ìdìde pé ó yá o, ó yá, ó ń dè tèmi náà ni mo sáré dé, ẹni tó ní Bible ó sáré gbé dánú, ẹlòmíì ò lè ní wá lè jáde. But I believe that the 100% are ready and they are fully ready, but wọ́n need the guidance to get that going. A kò lè ní kí 100% jáde nísìnyí, wọ́n ní dání lò àbá tí ní kọ́ jáde nísìnyí, wọ́n dá wa lò. Èmi ò wá upset about it. Èmi believe pé definitely àwọn kùnìsínú kọ̀ọ̀kan pé ah, ká gbọ́ kí kinní kan, which is most importantly, gbogbo èèyàn fẹ́ gbọ́ kó lóye sọ̀rọ̀. Kò ń ṣe pé wọ́n respect tí bàbá Akíntóyè ń sọ, but wọ́n ń dúró de akíkanjú yẹn gangan, generalismo. Kódà àwọn alágbára míì dúró de olóyè kó sọ̀rọ̀ káwọn jáde. So mo kàn fílẹ̀ bẹ́ẹ̀. Èèyàn kan ní Bible cannot fight war. Ah, ẹ má sọ bẹ́ẹ̀ o, Bible lè fight war pẹ̀lú ẹ o. Ẹgbọ́n sókè.
Ẹ ṣe gan sir, ẹ ṣe gan sir. Nígbà tí ogun yẹn ṣẹlẹ̀ láàrin Egypt àtàwọn ọmọ Israel, kì í ṣe Bible náà lò. Ogun Philistine pẹ̀lú àwọn ọmọ Israel, kì í ṣe Bible náà lò. Ẹ̀gbọ́n, war to war ni, ọwọ́ fún ọwọ́, ẹsẹ̀ fún ẹsẹ̀, ojú fún ojú ni wọ́n ṣe kíni ni wọ́n lò. Ìgbàgbọ́ tí a gbé lórí ni wípé tó bá ṣẹlẹ̀, this battle we are talking about is not a spiritual battle, it's a physical battle.
The spiritual battle for me has been won anyway. We've won the spiritual battle. It's a spiritual battle as well. I can't dispute yẹn because àmọ́ ohun kan tó ṣe sílẹ̀ yẹn for a very long time kó tó di pé àwọn alálẹ̀ gbé wa dìde tó awaken spirit wa. Because I mean, tó bá sọ pé I will be doing what I'm doing right now, I wouldn't. Èmi náà fẹ́ live life ní UK. Mo fẹ́ nu mọ́tò tó dáa, mo fẹ́ jayé, mo fẹ́ ṣe this, but for now all this has been restricted, but it's for the good cause. But what I am saying is that the spiritual battle has been won. The physical pattern nísìnyí ni a fẹ́ push, and that's why I say Tinubu, ẹ̀jẹ̀ kan ló ní láre. Why are we scared of Tinubu? We shouldn't be scared of Tinubu. We shouldn't be scared of any one of them. Mo dey try láti má lo vague language. Why should we be scared of them? Wọ́n ò lè pa gbogbo wa, kò possible. But mo ń gbádùn yín, brother mi.
Ẹ ṣé gan.
Bàbá mi Nurudeen tó ń pè, ẹ ṣe sùúrù, mo fẹ́ land pẹ̀lú brother mi Kenny. Mo ń gbọ́ àwọn àgbọ́yé ọ̀rọ̀ tó ń sọ, but mo fẹ́ jẹ́ kí ìnàkí kan máa já díẹ̀díẹ̀ sí mi. Mo kí yẹn ṣe gan.
Ẹ ṣé.
Mo kí àwa.
Ẹlẹ́ẹ̀kejì tí mo gbé yẹ̀wò òun ni àwọn tí à ń pè ní àwọn ọba wa. Ọba mélòó ní ilẹ̀ Yorùbá ló lè fọwọ́ sọ̀yà wípé ọba tí mo jẹ yìí kì í ṣe òṣèlú ni mo fi jẹ́, tí màá wá fi dúró wípé ibi tí ẹ bá fẹ́ bọ̀rọ̀ Yorùbá nation dé, ẹ jájọ máa lọ?
Àwọn ọba ò ní tẹ̀lé wa nítorí pé ọba òṣèlú ni wọ́n. Ẹ gbogbo alamọ̀ yẹn máa ẹ̀ka tó ṣẹ́rí tá a bá padà sẹ́yìn pé ẹ̀ṣọ́ ọba òṣèlú ni wọ́n, gbogbo wa, majority of them are okay. Tó bá ń ṣọba òṣèlú, for me, ṣé bó ṣe láti wà nìyẹn pé tá a bá jọba kí governor máa lọ fún wọn ní, ṣé ọ̀pá àṣẹ lẹ máa ń pè?
Ẹ̀yin lẹ ń pè lọ́pàá àṣẹ, èmi ò mọ̀ ọ̀pá tẹ̀ ń gbé lé wọn lọ́wọ́. Ọ̀pá tí ò lè Ọ̀pá tí ò lè ṣe nǹkan kan mọ́, ọ̀pá yẹn ò ní nǹkan kan tó ń ṣe.
Ẹ ń gbọ́ náà nìyẹn, ọ̀pá mi ti kúrò ní tipẹ́. I have said it and kò tí sẹ́ni tó wá challenge mi. Mo ní King Charles ló ṣì ń pàṣẹ fún gbogbo wọn ní bíbá.
Yes, òun ni.
King Charles ló ń pàṣẹ fún gbogbo àwọn ọba yẹn, wọn ò lè dá pàṣẹ.
Bẹ́ẹ̀ ni, ní UK.
Ní UK.
Bẹ́ẹ̀ ni, ní UK táwa yìí.
Ní 2025. I mean, ṣé yẹn ṣó speak well fáwa? Àwa máa ń pé ẹ àwa ní Cuba, àwa ní Brazil, àwa ní Caribbean, àwa 60 million. Níbo ni 60 million yẹn wà? The 60 million ṣe rí ìyẹn làwọn kan ṣe ní àwọn ọba yìí is like wọ́n mọ important tó gbé dání. Tó bá mọ important tó gbé dání ni pẹ̀lú ariwo kó tẹ̀já wa, small percentage náà là ń pariwo. Ah, but the fact is ní ṣé mọ̀ pé àwọn ọba pọ̀ gan nílẹ̀ Yorùbá ṣá? Ṣé mọ̀ pé, ẹ má bínú, nígbà tí mo wo bàbá àṣà, mo rí oríṣiríṣi àwọn ọba, oríṣiríṣi àwọn baálé àtàwọn kankan tó dé fún constitutional review tó ń ṣe yẹn. Wọ́n á wọ́n pé so gbogbo àwọn eléyìí náà wà nínú ilé pẹ̀lú gbogbo ariwo tá à ń pa, àdẹ̀rẹ́ nìkankan nú wọn kó tẹ̀ sọ̀rọ̀. How did we get to where we are? Ìgbòho wà bẹ́ẹ̀ nísìnyí, ó ń pariwo, àtẹ̀rí àwọn kan tó tẹ̀. Yes, àwọn kan dìde lóòótọ́, but they are still Ọba pọ̀ nílẹ̀ ilẹ̀ Yorùbá gan táwọn èèyàn bá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba tó wà nílẹ̀ akọ̀ máa ń pariwo Ọọ̀ni of Ifẹ̀, kò ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ nìkan lọ́ba o. Ọba pọ̀ lọ pátá.
Wọ́n ti fẹ́ wọ 10,000 báyìí gan.
Ọba pọ̀ lọ bí sùá, but the question tẹ bèrè ni pé ta ló yàn wọ́n síbẹ̀? Ní ọba Elégùṣì la máa ní wá support wa nísìn, gbogbo àmọ́ bí Elégùṣì ṣe débẹ̀ náà mo ń béèrè ní gbogbo àmọ́ náà aṣáájú àwọn ọmọ Elégùṣì tó ń wọ bra, tó ń wọ pátá, tó ń ṣayé tí wọ́n ṣáyé tí wọ́n kan ayé ọmọ tó wà lójú ẹlẹ́gba tó ń kiri omi nísìn tó yẹ kó wà ní school. So àwọn ọba yẹn, èmi try láti kọ̀ máa fẹ́ mẹ́nu lọ sọ́dọ̀ wọn mọ́, because nígbà tí mo, I won't go into all the details, nígbà tí mo pàdé, èmi láǹfààní kò ń jẹ́ sọ fún mi, èmi láǹfààní àtolóyè pẹ̀lú the ọba kì í kú ọba wàjà ni Aláàfin fànà. Èyí tí bàbá yẹn sọ kò ń ṣe ta lè máa sọ lórí social media.
Ó ti parí.
Ẹ kò ń ṣe ta lè máa sọ lórí social media.
Ó ti parí. Ah, eléyìí tí màá fi
Kò ń ṣe ta lè máa sọ lórí social media. Kò ń ṣe tí mo lè, èyí tí mo kàn lè sọ ni pé Buhari pe ọba yẹn pé báwọn mú olóyè mọ́nú palace. Ọba yẹn wá sọ fún Buhari pé olóyè tó rí yẹn kò ń ṣe ẹyọ kan torí tó ń rí yẹn, fake ni tó ń káàkiri yẹn, original gangan sí ilé. And I'm talking about in his inner closet tí mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́jọ́ wájú bàbá Yorùbá ní sọ̀mà ẹ̀ kàwé mi. Ìtọ́ba yẹn sọ, ìtí bàbá yẹn sọ kò ṣe máa sọ tí bá kò ṣe pé àmúlẹ̀ o pé kí n má sọ o, kò ń ṣe tá a máa sọ, ilẹ̀ máa dàrú, bó lẹ Yorùbá máa dàrú ni, kò ń ṣe tẹnu. Wọ́n ti ilẹ̀ ti bàjẹ́, brother mi. Ilẹ̀ ti bàjẹ́ gan, ilẹ̀ ti bàjẹ́, ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀, ilẹ̀ ti bàjẹ́.
Ṣe eléyìí tí màá fi káàdì ẹ̀ kó tó di wípé mo gba ẹlòmíì tẹ́ ẹ fẹ́ gbé wọlé láàyè ni wípé ìbéèrè tí mo fẹ́ béèrè gbẹ̀yìn ni wípé ọdún wo, oṣù wo, ọ̀sẹ̀ wo, ọjọ́ wo ni a fẹ́ ṣetán láti bọ́ nínú oko ẹrú yìí? Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní nígbà tá a bá ní ẹ bá wa ya èèyàn ní wèrè, ọdún kan kọjá, ẹ ò yá ní wèrè, ọdún kejì kọjá, ẹ ò yá ní wèrè. Ẹ jọ, ńgbà wo ni wèrè fẹ́ jájà? Ìbéèrè tí màá béèrè gbẹ̀yìn, ńgbà wo ni bàbá Sunday Igboho àti bàbá wa Akíntọ́lá àti ẹ̀yin náà Akíntóyè rádà, Akíntóyè.
Akíntóyè. Ẹ má bẹ má mímí mọ̀. Ah, bàbá yìí, bàbá yìí.
Màá mú yín mọ̀.
Kí ló dé?
Ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ ní abẹ́lẹ̀.
Ẹ media ni.
Ọ̀họ́, láì sí ẹ̀yin, a ò lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀.
Ọlọ́run ni kò ń ṣe mí.
Ẹ gbọ́.
Ó dáa, ẹ parí ọ̀bẹ̀rẹ̀ yẹn, màá lè bá olóyè sọ ní tẹ́ fẹ́ béèrè yẹn, bá ń parí ẹ̀, mo mọ bí tẹ́ fẹ́ lọ gangan bẹ́ẹ̀, bá ń parí ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe ní pé ọdún wo, oṣù wo, ọ̀sẹ̀ wo, ọjọ́ wo gan ni Yorùbá fẹ́ gbáradì láti bọ́? Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Ṣe pé ká wà determine, pé ká determine tán pátápátá nígbà báyìí, nígbà báyìí, lásìkò báyìí, kó dẹ̀ rí bẹ́ẹ̀, kó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Kó dẹ̀ rí
ìgbẹ́kàyà yẹn kí ṣiṣẹ́ oríṣiríṣi ó kàn ń bà lé lórí Ìgbò gan tó tọ́ sí wa lára. Màá kàn máa wọ Ìgbò báyìí tàbá post báyìí, Ìgbò tó bá wà lábẹ́ comment wa bú wa títí yárí bà máa lẹ́yìn náà.
Gbogbo eléyìí Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Lórí ilẹ̀ wa.
Gbogbo eléyìí tá à ń ṣe yìí, bí ẹni tí ò tí ì ṣe tán ni. Ẹ gbọ́, ọmọ tó fẹ́ rá tó ń bẹ̀rù láti, ọmọ tó fẹ́ rá tó ń bẹ̀rù láti gbé ọwọ́ lọlẹ̀, ọmọ yìí ò tí ì ṣe tán láti rá.
Ẹ̀rí mi pa.
Ọmọ tó fẹ́ rìn tó ń bẹ̀rù láti dìde, ọmọ yìí ò tí ì ṣe tán. Ẹ gbọ́, àti kí ni o láti dìde.
Ọ̀dà.
Ẹ gbọ́.
Tó bàbá Ẹ ṣe gan ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ ti jábọ́. Ìyẹn máa ń like àwọn tó ẹ mọ̀ fáwọn tó gbọ́ Yorùbá dáadáa. Ẹ bàbá mi Olúbáyọ̀ lórí Twitter space, ẹ̀yẹn sáré gbóhùn wọlé, ẹ kẹ bá wa bí ẹ lè bá mi answer question tó béèrè yẹn. Àwọn ìbéèrè yẹn ó kì mí díẹ̀. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà. Ẹ mo ní kẹ má gbàgbé kẹ tó lọ, ẹ fún wa ní funding ká lè fi ṣiṣẹ́. Ẹ mo kí bàbá, mo kí bọ́n tẹ jápọ̀ lórí TikTok. Ìyá kan ti dùn ní sá ti gbàdànù ó náà wá lá tó mọ̀ tán pé ẹ jẹ́ kí sáré fún yín ní bí how did Denmark gain their independence? Òun wà ní Denmark. How did Denmark become báwo lọ ṣe gba independence wọn? Òun wà ní Denmark, ó wá ń sọ kábàkábà. How did Denmark gain independence? Ẹ mò ń bọ̀ o. Denmark path to independence was shaped by a series of historical events, including the Kalmar Union, Sweden's secession, and the loss of territories like Schleswig-Holstein. While Denmark has a long history as a kingdom, its modern independence is rooted in its ability to maintain its sovereignty through various periods of union and conflict.
Ìyá yẹn wá wá síbí báyìí, ó wá ń bè mí pé, "Ah, ìyáṣẹ́ rẹ ní báyìí gba sí dáadáa sí abroad, yan ríyàn bá yàn sùn, èèyàn lè mọ abroad kó má bá yàn sùn for 2, 3 years, 6 months o." So kábàkábà, ẹ bá gbóhùn sókè, bàbá wa Olúbáyọ̀ lórí Twitter space, ká gbọ́n tẹ́yìn náà fi bá wa sọ. Ẹ ṣé gan ni.
Hello, Mr. Coach.
Loud and clear, à ń gbọ́ yín sà.
I'm good. Okay, all right. This is my first time really to my dá sí ọ̀dọ́ tí o mọ mi ò follow ètò láti.
Self determination là ń sọ̀rọ̀ ẹ̀, kí Yorùbá dá dúró. Kò nídìí ẹ bá lọ sí ibi tó ti ń ta búkà, lọ́ba ti débẹ̀, ọbẹ̀ olẹ́ ní ẹ̀ ní ewédú, ẹ̀ ní ẹ̀fọ́, ẹ̀ fún mi, ẹ̀ ti mọ̀ tá à ń sọ. Ẹ má tún ní self determination kí Yorùbá dá dúró. Ibi tẹ́yìn bá fìsí ni kẹ́ ẹ sọ, ẹ má parọ́. Bó jẹ́ Tinubu náà lè fẹ́ ṣe, ẹ sọ fún wa, àwa máa wá sọ ìdí tí a lè ṣe Tinubu.
Sẹ́ẹ̀rí ẹ, ok, so nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé sẹ́ẹ̀rí awareness àti protest àwọn yẹn is very good.
Ok, àgbọ́yé.
Mo kàn fẹ́ share idea nǹkan tá during June 12, nǹkan step tá a take ní ìmọ̀ bóyá ó pọ̀ sí náà wọ̀. Sẹ́ẹ̀rí Fúlàní, àmọ̀ pé Fúlàní ọ̀tá Yorùbá ni. But kò ṣe wípé àwọn èèyàn wa wọn ò serious, wọn ò serious, no, wọ́n serious, but issue tí mo rò pa ní òun ni pé àmọ́ ibi direction ibi tó yẹ ká focus àmọ́. Sẹ́ẹ̀rí ti Fúlàní yẹn minor ni. Stronghold tí Fúlàní ní lórí wa ó ti reduce now. Issue problem tèmi rí pé wà ní ni pé àwọn politician wọn àti àwọn ọba yẹn.
So kí la máa ṣe sọ̀rọ̀ àwọn ká fà wọn ọba sílẹ̀? Kí la fẹ́ ṣe? Because tá a bá ti deal pẹ̀lú politician, ọba máa reset ara wọn. Kí la máa ṣe lórí ọ̀rọ̀ yẹn gangan? Ẹ̀yẹ ẹ sọ fún wa.
Sẹ́ẹ̀rí àwọn ọba yẹn.
Àní náà, àní ká fọba sílẹ̀, ká sọ̀rọ̀ lórí olóṣèlú, àwọn politician, because gbogbo politician tá à ń sọ, they are not up to 10,000 ní gbogbo ilẹ̀ Yorùbá. So kí ni ká ṣe lórí wọn lẹ́nu fẹ́ gbọ́?
Sẹ́ẹ̀rí tí ẹ̀ máa ń ja ìjà òmìnira.
Bẹ́ẹ̀ ni sà.
Respect, àwa Yorùbá like respect. Sẹ́ẹ̀rí respect, a máa mú kúrò mbẹ́. A máa mú respect, ah, kò sí no respect. Nǹkan tí mo rò pa lè ṣe ni pé irú àmọ́ àwọn politician wa, àmọ́ wọn dáadáa, àwọn tó popular nù wọn jọ pé tí wọ́n ní connection pẹ̀lú àwọn Fúlàní yẹn. Nǹkan tí mo bá lè ṣe ni pé bóyá ká draft letter, ká send sí gbogbo wọn tí wọ́n bá ti ṣe nǹkan tá a fẹ́ kó.
Ẹ bàbá, ẹ mo kàn fẹ́, ẹ má bínú pé mo ń cut in because àwọn èèyàn máa ní Koiki jẹ́ kẹ́rin land, so ẹ lè má wà aware because part of iṣẹ́ media nìyẹn. Bàbá ti kọ lẹ́tà sí wọn, ó ti kọ lẹ́tà sí wọn, wọ́n ti address wọn ní nǹkan ṣe Tinubu ni mo ń sọ o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. I am not talking about Tinubu now. I am talking about all the governors, the past and the present, gbogbo wọn pátá. Ṣebí Káyọ̀dé Fáyẹmí was at the burial of the Baba Akintoye's wife. Every one of them knows what Baba is talking about now. Wọ́n ní Káyọ̀dé Fáyẹmí gan ló wá gbé bàbá nígbà tí bàbá kọ́kọ́ padà dé láti Amẹ́ríkà. So ọ̀rọ̀ pé Fáyọ̀ṣe ò mọ tí bàbá ń sọ, Fáyọ̀ṣe is not interested in the breakup of Nigeria. Aketi died while we were telling him to support Yoruba nation. So kí la máa ṣe fún wọn yẹn ni mo fẹ́ kẹ́ sọ fún mi nísìnyí.
A máa ní ó máa kó ilẹ̀ Yorùbá fún wa, ó máa kó ilẹ̀ Yorùbá fún wa ni.
Ok, a kò máa sọ fún wọn pé kó kúrò nílẹ̀ Yorùbá, wá dẹ̀ kúrò.
Wọ́n kúrò, wọ́n kúrò. Tí wọ́n bá ti kúrò, another step máa follow. Ọ̀rọ̀ yóò ṣe nǹkan tó ṣẹ́rí.
Mo rí pé ẹ̀ ń pọ̀rọ̀ mọ́ inú, ó dẹ̀ dá bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́yìn náà land, èmi fẹ́ force yín kẹ́ sọ́ jáde ni bọ̀, ó dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fi ọgbọ́n àgbàlagbà gbé.
Nígbà tí June 12 start, ní ọ̀gá gbàtà bẹ̀rẹ̀, ní ọ̀gá gbàtà bẹ̀rẹ̀.
Ok, ẹ bí ẹ̀yẹn ló ṣe jẹ́ kí gbàgbọ́sì yẹn tètè ṣẹlẹ̀. Ẹ mọ̀ páwa ní olórí, so bàbá Akíntóyè ládẹ̀ ń tẹ̀lé, adẹ̀ ń make sure pé à ń fi ọ̀wọ̀ sí but.
Nǹkan tí mo mean by that ni pé àwọn tó máa ja ìjà yẹn gan, most of them àti mọ̀. But ìgbà tá bá jagun ẹ̀rú from one surface, from every angle lọ́dún máa jáde wá. Ìgbà tíjà bẹ̀rẹ̀ tán la ṣe rí àwọn Gani àgọ́ bí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde. Sẹ́dá àwọn ọba yìí, sẹ́dá àwọn politician àwọn ò gba ojúbọ̀rọ̀. Tá a bá kàn pariwo tí àṣẹ kan fún wọn, torí wọ́n ti wà used to that.
Wàá kọ̀ máa wàá máa dust wa, wọ̀ ní dá wa lóhùn.
Yes, wọn ò kí ẹ̀. Irú àwọn báyìí, mi ò ní parọ́ fún yín, irú àwọn méjì mi, wọ́n ti jayé wọn máyé náà. Pàtàkì àwọn tó pọ̀ lẹ́yìn nǹkan, ó yẹ ká fight fún wọn. Ìjà ilẹ̀ là ń sọ, kò yí kò ṣe kẹ́kẹ́ máa ń fẹnu lásán sọ. Ó rí kó effort gbogbo wa. A gbọ́dọ̀ máa awareness wà òkè, Bó ṣe rí àwọn politician yẹn, ibi tí wọ́n bá ọ̀rọ̀ wọn dé, wọ́n ní ìka wọ́n ní most of
Wọ́n ní ìdíkà fún wọn ní a bit of push there.
Yes. Even the push yẹn, wọ́n máa jẹ́ violent push. Deserve it. Wọ́n ti pa nǹkan jẹ́ jìnnà. Ẹ má jẹ́ ká máa fojú kéré, ẹ má jẹ́ ká máa bá wọn ṣe pé no.
Okay, so ká má máa bá wọn ṣe bí ẹ̀kọ́ ìkì máa pọ́n wọn lé. No, let's just hit it out and hit it hard.
Kò sí àpọ́nlé kankan. Ọba tó ta fújọ ìlú ẹ̀, ṣé òun fẹ́ wá pọ́nlé? Báwo pàtó máa ṣe pọ́n ẹ lé?
Ṣé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, mo ti lọ kí ló ní tí kìíní ò fún mi ní picture àwọn, mo fẹ́ gbé picture àwọn olóṣèlú wọlé ni. Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ṣé ẹ̀yin èèyàn agree pẹ̀lú ẹ̀ pé Kóìkì wo tó bá yá yín ẹ̀ mọ̀ tẹ́ ẹ kẹ́ ṣe ẹjọ́ tẹ̀ ń rò yẹn, ẹjọ́ yẹn ti ó ti fẹ́ ẹjọ́ yẹn ti fẹ́ máa wá pọ̀.
Ó ti dé breaking point, ó ti dé breaking point.
So that means pé tí bá gbọ́ yín dáadáa yé dé sìn, ẹ mọ̀ pé mi like ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ mọ̀ pé láyìn tèmi náà fẹ́ nìyẹn, èmi náà ń tẹ́po sí ni. Ní tẹ́ ń sọ nísìnyí pé ká má tẹ̀ tún fún wọn ní room pé à ń lọ ṣe 2027, ibi tèmi kọ́kọ́ fẹ́ lọ nìyẹn.
Yes. Sẹ́rí Tinubu, business tiẹ̀ lòún fight.
Business tiẹ̀ ní Tinubu ń fight fún.
Business tí ó ṣe business ni.
Ó ṣe business.
Ẹ gbàgbé lórí ti tiẹ̀ yẹn, kò sí nǹkan tó kàn business.
Ah, àwọn èèyàn ti bínú, àwọn èèyàn ti bínú, àwọn èèyàn dẹ̀ ti pè pè pè, wọ́n ní mo gbé kọ́. Ó dá, ẹ ṣé gan ni bàbá wa Olúbáyọ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ kìmí ni. Bàbá Olúbáyọ̀ ní Kóìkì, ẹ ti wá ń di pé ó dà ń pé àwọn à ní accuse ẹ fún kankan bọ̀, ẹ tí wọ́n á ń pa àwọn olóṣèlú gan lé ju bó ṣe yẹ lọ báyìí. Ẹ ti ń pọ́n wọn lé, ẹ ti ń pọ́n wọn lé. Ká má dẹ̀ pọ́n wọn lé torí pé àpọ́nlé ò sí lára wọn. Àwọn èmi ní 25 years ni wọ́n fi run láti 1999. I mean, ilẹ̀ Yorùbá ó yẹ kó ti dùn ju bó ṣe wà yìí gan lọ. 25 years with all the resources, with all the money that has come through láti 1999 títí di wákàtí, a ṣe sọ pé ebi ń pa wá, ìyà ń jẹ wá, àní security, àní this, àní that. It shows that there is a breaking point somewhere, and that breaking point is the politician. Mo kí ẹ resonance, mo ṣe ẹ ṣe gan ni. So mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa fún ibi tí ẹ gbà wọlé yẹn. Ẹ jẹ́ ká gbọ́ bàbá wa Nurudeen. Ẹ má bínú pé tí ń pè wọlé látẹ̀ǹkan. Àwọn TikTok yẹn ni mò ń try láti bàbá tó dẹ̀ sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ pọ̀ tó bá mi sọ tí mò ń take time mi. Mo sì níbi 30 minutes láti fi end ẹ̀ because àwọn ọmọ òdúrà gbọ́dọ̀ dé bá mi. Mo gbọ́dọ̀ make sure pé mo end ẹ̀. Ó yẹ bá a gbóhùn sókè, bàbá Nurudeen, látòkè lọ́hùn.
Bẹ́ẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Gẹ́gì, ẹ káàsán, ẹ kú ètò.
Ètò ni ẹ sà.
Nǹkan tá a fẹ́ bá àwọn èèyàn wa sọ lé tó jì tàwa tá a jẹ́ Yorùbá òun ní pé àwa wà lóyìnbó àti láti wà ń bí Ọlọ́run bá gbàdúrà.
Jẹ́jẹ́ mọ̀ ni mo kí yín.
Ẹ jẹ́ káà náà gbàlẹ̀ Yorùbá wa. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run wa bẹ àwọn èèyàn gbogbo èyí tí wọ́n sọ pé bàbá Akíntóyè ní wọ́n máa ṣe kíní kan wájú lé èèyàn kàn pé lásán. Bàbá mọ nǹkan tó ń ṣe, àwọn ọlọ́mọ bọ́ yẹn ṣètò sẹ́yìn nìkan kọ́ wọn láti ilẹ̀ ni kọ́ tó lọ register sí UNPO. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ já fìmọ̀ ṣọ̀kan ká jáde. Kò sí nǹkan tí Tinubu lè ṣe. Ọ̀rọ̀ ìlú là ń sọ, ìlú là ń sọ. Ẹ jọ̀ọ́, àwọn àṣírí wa bá gbàlú tiwa, àwọn àǹfààní tá à jẹ́ ń bí a máa jẹ́rú ẹ̀ ń lé tó a bí wọn síbí ìbẹ̀sẹ̀ àwọn ọmọ àlékún wọn wálé kakọ̀ pàdé nígbà táwọn ọmọ bọ̀ ń lé ìjayà mọ́ gbogbo ẹni. Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́, ẹ jẹ́ ká gbàlú wa, káwọn àná ká máa lọ káàkiri gbogbo àgbáyé. Nǹkan tó ìbùn ṣe káwọn náà máa ṣe.
Òyìnbó ń káàkiri ni.
Ẹ jọ̀ọ́, Mi ò ní sọ jù yẹn lọ.
Ok, bàbá mi Nurudeen ní ẹ jẹ́ ká gbà á. Bàbá mi Wàrí Jìnàdùn ní kéèyàn tẹ̀ fi flag síwájú ilé ẹ̀ is a deterrent to the country. Púpọ̀ nù yín gan ẹ lè fi flag kọ́wájú ilé yín. I understand pé káwọn kan máa wá ka yín mọ́lé nǹkan kan bẹ́ẹ̀ yẹn, I understand, but tí gbogbo wa bá shoot together, it will make a long and big impact. Jẹ́jẹ́ mọ́ni mo kí wọn. All politicians know how Fulani is kidnapping us and killing us in Kwara, and governors say nothing. Kí lẹ fẹ́ kí governor sọ? Àwọn ò ní nǹkan kan tó fẹ́ bá yín sọ because inú àìdá inú the resources làwọn tí ń ṣọlá. They are living very well, they drive big cars, they live a good lifestyle. Ṣe fẹ́ bá a dá sórí ètò nítorí a wà lórí ètò? Ẹ bá a gbóhùn sókè.
Mo ti sọ̀rọ̀ sí orí kiri. Bàbá tó ń sọ̀rọ̀ yẹn, wóróworó náà sọ, mò ń gbọ́ láìpẹ́.
Ẹ ti wọlé nísìn, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín nísìn.
Kò sí nǹkan kan tó kù, àwọn olóṣèlú la nídìí láti fèsì. Kò ń sọ̀rọ̀ lọ́balọ́ba, olóṣèlú la nídìí láti fèsì. Torí àwọn olóṣèlú wọn ní dáadáa fún mẹ̀kúnnù, wọn ọ̀rọ̀ kankan pẹ̀lú Yorùbá. Àwọn tó olóṣèlú tó wà nílẹ̀ Yorùbá gangan, àwọn gan ni wọ́n ń pa wá. Olóṣèlú gangan ní determination tó yẹ ká aim wọn, torí wọn aim àti pa wá ni. Ẹni tó bá dẹ̀ fẹ́ pààyàn yẹn gbọ́dọ̀ pa á.
Bàbá yẹn kàn ń sọ̀rọ̀, wọ́n kàn pé ọ̀rọ̀ olóṣèlú làwọn yẹn.
Ok, ẹ ti mute o, bàbá, àgbọ̀yìn mọ́. Bí a call wọlé ni kò ṣe táyìn tẹ́ kí call wọlé fún yín lélẹ́yìí o. Àgbọ̀yìn mọ́, ẹ ti mute o, ẹ ti mute fóònù yín o, ẹ ti mute fóònù yín, àgbọ̀yìn mọ́ látọ̀dọ̀ yín ni o, ẹ ti mute. Ó dà, wọ́n ní àwọn olóṣèlú, àwọn ní gan ló yẹ kí á face, ká kúkú mọ̀ pé lóòótọ́ lóòótọ́ a fi lọ. Ètò yìí ti lọ ní exact hour tá a máa ń ṣe program wa. Jára ni gbogbo tá à ń fi ṣe jára yẹn kẹrẹ kẹfì support wa ni. Ẹ bá gbóhùn sókè ní kíákíá, bàbá wa Lateef, ká gbọ́n tẹ́yìn náà fi bá wa sọ. Ẹni tó pè ara ń kan gbogbo ara lé. Nelson, what about the kings? They are all best of the same. Bẹ́ẹ̀ ni, kò sí yàtọ̀ láàrin gbogbo wọn. Ẹ bá gbóhùn sókè, bàbá wa Lateef.
Bàbá Kóìkì.
Ẹ ra sà.
Iṣẹ́ Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.